Alhamdulillah is another day. Ẹ̀yin tèmi, a ní kọ́mọ rẹ kó lè bá ẹ fún ẹ nísinmi. Like àwọn míì, kò kí n ṣe pé wọn ò kọ́ wọn o, wọ́n kọ́ àwọn míì, but àkọ́ọ̀gbà ọmọ tí ẹ bá ti tó bá ti ń ṣe wọ́nranwọ̀nran láti kékeré, àkọ́ọ̀gbà ni. Kọ́lọ́un má jẹ́ kí ẹnu yìí, kọ́lọ́un má jẹ́ kó pa wá. Like seriously, Portable is not dead o, but ó dẹ̀ fi ọwọ́ ara rẹ̀, ó fi gbẹ́ kòtò èyí tó kóra rẹ̀ sí, tó tún implicate àwọn èèyàn. Ọlọ́run nìkan ló máa yọ. Tọ́lọ́run bá dẹ̀ wá yọ Portable, kó múra, kó mọ̀ wá já sí àjálù ńlá láyé ẹ̀, bíi àáfàá kan tí wọ́n ń pè ní àáfàá Paris. Ó ní ìràwọ̀ ọ̀nà, ìràwọ̀ tó ń jóná ṣùàṣùàṣùàṣùà. Ó ní òun ní ìràwọ̀ Portable. Kọ́lọ́run mọ̀ sí ẹ ní ìràwọ̀ ọ̀nà. Wọ́n ní ọmọ yìí burú, ọmọ yìí burú. Ìwọ náà wá ń ṣe ra rẹ̀ hàìhàì bí ẹni pé ó burú. Kí ló bú? Wọ́n níyàn tó bá ti lè burú jù. Mo ti sọnù fídíò kan, ó kàn ṣe mí láàánú pé ò gbọ́, ó ṣe mí láàánú pé ò gbọ́ràn náà. Èèyàn tó bá ti lè bínú jù, ó máa fi gbogbo ìgbésí ayé ẹ̀, ó máa fi kọ́rọ̀ jọ. One minute báyìí ló máa fi dàrú. Ó fẹ́ parẹ́ torí pé Davido ó unfollow ẹ̀, olówó fẹ́ parẹ́, ló wá bẹ̀rẹ̀ sí ìtukùtù. Àmọ́ kò kí ń ṣe pé ìtukùtù o, orí ni, orí ló jà, orí ló jà. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti pa, 1 million boys, àìmọye àwọn èèyàn tí wọ́n ti jà lólè, 1 million boys. Ó dẹ̀ ṣe nìyẹn, ó mú jọ, ó mú jẹ, ó mú lọ. Wọ́n ń wá olórí àwọn 1 million boys, wọn ò rí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní he àwọn innocent boys. Àsẹ́yìn lọ̀gá wọn, as confirmed by you àtàwọn kó rẹ, àtàwọn kó rẹ. Ó porúkọ, kí ló porúkọ náà? Ó porúkọ Abu Ebel, ó porúkọ Sam Larry, ó porúkọ gbogbo àwọn MC Olúọmọ, àwọn tẹ́ lọ́mọ ń bá láyé John nìyẹn. Like seriously, you will all answer to the law. Like ẹ máa sọ wípé Nàìjíríà ò ní law, ẹ máa wá rí i pé Nàìjíríà ní law fáwọn kan. Nàìjíríà ò ní law tí wọn ò bá ti jẹ́wọ́. Ìwọ ti jẹ́wọ́, Portable, ó ti carelessly, ó ti jẹ́wọ́. Ọlọ́wọ́ ẹ mọ́ o, ọlọ́wọ́ ẹ mọ́ o. I'm still your fan, so I come in peace o. Ọlọ́wọ́.
Wo lọ́bìnrin Sam Larry gbà ẹ tó pé àwọn àbúrò láti ẹ̀kọ́ máa gbọ́ tó ti gbọ́ nípa Ajá Boys, 1 million boys, èmi ni mo já rẹ̀. Wo lọ́bìnrin Sam Larry gbà.
Mo ń gbọ́ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ń sìn lórí social media. Ọ ní 1 million boys, ó ṣe 1 million boys. Mo mọ tó jẹ́ 1 million boys, mi mọ̀ wọ́n rí o. Portable tó lọ ń dárúkọ yìí sìn, oore mo ṣe fún o. Mo gbé travel ní promoter lèmi, mo gbé travel, promoter jẹ́ ń gbádùn lèmi. Mo gbé travel, mo ṣe gbogbo ẹ̀. Olóyè búkọ ààrẹ Portable wa lọ ń dárúkọ mi. Ṣé ìwé ń gbá mo mú ẹ? Mo mọ̀ ẹ́ sì kò tí tọdún kan. Oore mo ṣe fún ẹ, oore ẹ̀ sìn ó fẹ́ fi bà mí lórúkọ jẹ́. Wò ó ṣe mí nìkan kọ́ ló dárúkọ nísì. Orúkọ tèmi làwọn èèyàn mú sẹ́nu. Níbo mo ti mọ̀? Níbo ni àtijọ́ ṣe 1 million boys? Níbo ni tó béèrè lọ́wọ́ Sam Larry, tó béèrè lọ́wọ́ ẹgbá, tó béèrè lọ́wọ́ àwo? Kí lẹ́yìn fà ẹ̀ náà láyé ẹ má dárúkọ mi sí nǹkan tó dáa o. Látẹ̀ ní ìlọtẹ̀ má jẹ́ rí call ẹ mọ́, èmi kọ́ máa block ẹ. Kí lẹ́yìn fà ẹ? Kí ni gbogbo òṣì yẹn náà? Oore mo ṣe fún ẹ náà, oore ń sìn ó sọ ibi mọ́ mi lọ́wọ́. Àwọn family ìyàwó mi ń pè mí, gbogbo àwọn gbogbo ìgbà ń pè mí pé kí ni mí ní 1 million boys sí ẹ Portable ló ń dárúkọ mi sí. Correct ara ẹ̀ ń sìn mí ìmọ̀ ẹ́ rí o mo
Kí ni máa fàájà, kí ni máa go far, máa pass man na him make man dey japa. Soldier wey no get barrack, ọlọ́pàá tí ó ní ID card, driver wey no get driving license, OPF ó pọ̀ fa. Ọmọ Yorùbá ni mí, my music travel no visa. Láti ẹ̀kọ́ máa gbọ́ ṣó ti gbọ́ nípa Ajá Boys, 1 million boys, èmi ni mo já rẹ̀. Wo lọ́bìnrin Sam Larry ìgbà yẹn tó yẹ pé àwọn àbúrò ẹ̀bẹ̀, àwọn ọ̀gá, àwọn tá a máa bá tó yẹ pé àwọn ọ̀gá nìyẹn, tó yẹ pé àgbà wo pé àwọn aláyàláyà táwọn ẹ bá ní àwọn lọ́nà ìgboro ẹ̀. Mo mọ àwọn IBD dende, mo mọ àwọn èèyàn, mo mọ MC Olúọmọ, mo mọ Yáyì, àwọn àgbà wo tó yẹ pé òun wáìnì ni mo ọ̀gbẹ́ni kò síbi táwọn òde ibikíbi ló gba agbára ọmọ ilé yóò gbà ó sáàmọ̀ Ṣàngó ló ní bàtà wàhálà o. Ẹ kò sọ bá Ṣàngó, Késárì ló wà bẹ́ẹ̀ o. Láti ẹ̀ kó máa gbọ́n ẹ ìdùnnú Ṣàngó, ìmọ́lẹ̀ Ṣàngó, ẹ ògo Ògùn State, ẹ ògo family.